Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ mà káàárọ̀ lọ́jọ́ tòní yìí ò ní ọjọ́ ajé. Ajé àfilé wa ṣe bùgbé, ajá fọ̀dẹ̀dẹ̀ wa ṣe bùsùn láṣẹ Lẹ́dùnmarè. Òní náà lọ́jọ́ ajé tó gbẹ̀yìn nínú oṣù kẹta ọdún 2024. Àárí wípé lóní wẹ́rẹ́dìwẹ́rẹ́ oṣù yìí ń ti kógbá rẹ̀ wọlé. Ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù yìí òun náà la wàyé. Kódà nínú àwọn Kìrìsìtẹ́nì, lẹ́sìn Kìrìsìtẹ́nì, wọ́n pè ní ọ̀sẹ̀ jìyà nítorí ó jẹ́ ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú ààwẹ̀ Lẹ́ǹtì. Lẹ́yìn ọ̀sẹ̀ yìí láàjẹ oúnjẹ alẹ́ Olúwa lọ́jọ́bọ̀ Thursday. Tó bá dọjọ́ Ẹtì Friday, òun náà ní Good Friday, eléyìí tí wọ́n kàn Jésù mọ́ àgbélébùú. Nígbà bá dọjọ́ Sunday, òun náà ní Jésù jí dìde nínú àjíǹde. Òun náà tó wá jẹ́ ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù, ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú àwẹ̀ Lẹ́ǹtì. Àwẹ̀ Ramadan náà sì rèé, ó sì ń lọ síwájú. Àti wà nínú, àti fẹ́ẹ́ bọ́ sí ìpele kẹta rẹ̀, àmọ́ àti wà nínú ìpele kejì, ìyọ̀n mẹ́wàá ìkejì nínú àwẹ̀ Ramadan. Ẹ má jẹ́ àgbàgbé ẹ láti ó ti dá méjì báyìí, ó ti dá méjì, ó ti dá méjì, ó kù ìdajì míì báyìí nínú àwẹ̀ Ramadan. Ẹ má jẹ́ àgbàgbé láti máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè tá a bá bára wa, ká máa gbàdúrà fún ìlọsíwájú àti ìtẹ̀síwájú àwọn ọmọ Yorùbá pátápátá, àwọn ọmọ kóòtù òjíire. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, ìníṣà ìmọ̀ kì í yín o. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Ẹ̀yin gangan báyìí ní èjìká tí ń bẹ lọ́rùn wa tí ò jẹ́ káṣọ jábọ́ lọ́rùn wa, tí ò jẹ́ aṣọ dàbí dọ̀rọ̀ mi lára wa wígbà tí pankẹ́rẹ́ ò bá wọ gáàrùn. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Èmi ti yín tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí yìí lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kí ni mímọ̀ jó méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìn ọ́. Bẹ́ẹ̀ bá ti rí mo jẹ́ kẹ́ ẹ ti mọ̀ wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn lórí ìkànnì yìí, eléyìí tí a máa fi ń jí wa bígbà tí àkùkọ gàgàrà ò bá máa kọ lórí ilé gàgàrà níwájú onílé gàgàrà fúnra rẹ̀ pé mà kú ojúmọ́ o. Ojúmọ́ Aláyọ̀ náà lètò níbi tí a ti máa fún yín láwọn òròyìn eléyìí tó jẹyọ jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́pa lẹ́ka tí ètò ìdájọ́ ni o, ètò òṣèlú ni o, ètò ààbò, ìpèsè oúnjẹ o, ètò ẹ̀kọ́, gbogbo ẹ̀ náà la máa fi kódà pàgbàǹbarì rẹ̀ náà ni wípé a máa fún yín ní ìròyìn eré ìdárayá. Tó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wò wá, òun náà lélẹ̀ yìí ẹ bá wa ṣe máa ń ṣe lórí ìkànnì tá a wà yìí rè. Àmọ́ nǹkan kan lẹ lè ṣe fún wa, ẹ máa kó ń bẹ̀ o, ẹ bá wa wò délẹ̀ kẹ́ lè gbọ́rò yẹn lẹ́kùnrẹ́rẹ́ dáadáa. Bẹ́ẹ̀ bá ti wá wò, ẹ pín, ẹ jẹ́ kó délé kó dòkó pátápátá. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín láwọn ògiri orí epo bẹ̀ kí n kọ́kọ́ kó tó di pé mo sọ ẹ̀gàngán sínú ìyáàlù tó bẹ̀rẹ̀ sí ní fọhùn rẹ̀ jáde. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní so ìyáàlù kí n máa ṣe gàngán dáadáa kí n tó bẹ̀rẹ̀ sí ní máa palẹ̀ mọ́ àti mọ́ lùlù ìròyìn. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín láwọn kókó ilé tó súyọ nínú ìròyìn tá a kó wá sóde láàárọ̀ tòní yìí nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, orí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wípé àwọn aṣòfin àgbà wọ́n ti ń gbìyànjú o láti sọ wípé ẹnikẹ́ni òbí kòbí eléyìí tí kò bá rán ọmọ rẹ̀ lọ ilé ẹ̀kọ́ wípé yóò máa lọ fi ẹ̀wọ̀n gbára ní tí wọ́n sọ ní ọ̀sẹ̀ tó kọjá. Ọ̀rọ̀ tó tẹ̀ síwájú o lórí rẹ̀, lórí àwọn ọmọ tí wọ́n lọ́lé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard náà ni a ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ní òwúrọ̀ ọjọ́ òní yìí. Ẹ bákan náà nínú ìwé ìròyìn Punch, àwọn ọlọ́pàá wọ́n mà ti ń wá arábìnrin olùtọ́jú aláìsàn kan o, Eléyìí tó jẹ́ pé omi padà tẹ̀yìn wọ̀n gbìn ẹ̀ lẹ́nu o. Ẹ má ṣẹ́yún ẹ̀ nígbọ́, ẹ má ṣẹ́yún fúnyàn ẹ̀ nígbọ́ o. Ẹ wá wò ó, arábìnrin kan mọ̀dé o, eléyìí tó jẹ́ wípé ó ṣẹ́yún fún ìkan nínú àwọn oníbàárà rẹ̀, lomi padà wá tẹ̀yìn wọ̀ mí lẹ́nu, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà láì dá dúró. Òun náà bá na pápá bora ló fẹsẹ̀ fẹ́. Àwọn ọlọ́pàá gba tiẹ̀ lé o, wọ́n ti ń wá kiri báyìí látàrí ìwà burúkú ilé tí ó wù yìí. Ìwé ìròyìn Punch ló gbé jáde nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí. Ẹ wo ìròyìn ìnagbára pọ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rìnrìn àjò mímọ́ sílẹ̀ áàjì, àjọ tó ń rí sí ètò ìrìn àjò sílẹ̀ mímọ́ áàjì, wọ́n máa kéde o wípé àwọn tún ṣe fi owó kan kún owó ìrìn àjò áàjì, ₦1.9 million lọ́ fi kún o. Kódà wọ́n tún wá fi gbèǹdéke sí i wípé ó máa kásẹ̀ ńlẹ̀ lọ́jọ́ 28 oṣù táwọn, on the 28, àti 125. Wọ́n wà 1.1, ₦1.9 million láàrin 25 sí 28, láàrin ọjọ́ 2, ká má ná ọjọ́ 3. Tọ́ ẹ wo ìròyìn ẹ ló jẹ́ kémi gbé sí yín létí báyìí o. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí a fẹ́ rìnrìn àjò sílẹ̀ mímọ́, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, owó ọ̀hún àmọ́ tọ́bẹ̀, àmọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹ gbọ́ gbà bá ti wọnú ìròyìn ẹ ní sàn-án nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí. Igbákejì gómìnà ìpínlẹ̀ kan àti àwọn àáfàá àgbà ìmáàmù nìkan ní ìpínlẹ̀ kan ni wọ́n máa ti ń pè ó fún ìfọwọ́sowọ́pọ̀ ìṣọ̀kan láàrin ẹ̀sìn látàrí àsìkò Ramadan eléyìí tí a wà yé lórílẹ̀‐èdè yìí o. Ìwé ìròyìn Platform Times náà ló gbé jáde. Àgbọ̀ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ bàbá wọnú ìròyìn yẹn nísànsán nínú ìwé ìròyìn Daily Trust. Gbogbo alamọ adíje dupò sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí a fẹ́ dìbò gbogbogbò lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party yín, ọ̀gbẹ́ni Peter Obi, òun náà máa ti sọ̀rọ̀ àmọ̀ràn jáde o fórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ohun tó lè gbé orílẹ̀-èdè Nàìjíríà tó lè fòpin sí ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ àti iṣẹ́ àtòṣì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kí ni tó sọ? Àmàrí kúlẹ̀kúlẹ̀ rẹ̀ o nínú kókó, ṣùgbọ́n wọ́n náà wà nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Peter Obi sọ̀rọ̀ o, ó gbà rẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn lórí ọ̀nà láti lè jẹ́ kí iṣẹ́ àtòṣì kó tán lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Èmi gan ń tó kọ̀wé ránṣẹ́ sí ààrẹ pé àmọ̀ràn tèmi òun náà lélẹ́yìí. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, bẹ́ẹ̀ mọ̀ wípé awuyewuye ọ̀rọ̀ kan ti ń jẹyọ jáde wípé ìjọba ìpínlẹ̀ Kano wọ́n fẹ́ ná owó tó tó bílíọ̀nù 6, ₦6 billion, lórí àti pèsè oúnjẹ fún àwọn ènìyàn lásìkò Ramadan yìí, wípé kọ́ mọ jẹ, kọ́ mọ mu, kọ́ mọ fẹ́ lá, kọ́ má wò pé bóyá àwọn tẹ̀ gbà kọ́ má mọ́ lára. Àmọ́ báyìí o, wọ́n ní àhesọ ọ̀rọ̀ ni o, wípé kò ń ṣe ₦6 billion o. Ọ̀nà owó táwọn fẹ́ ná náà ní bílíọ̀nù náírà 1.2, ₦1.2 billion, òun náà ni àwọn fẹ́ náà o. Ìkan nínú àwọn tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ọ̀hún lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn, òun náà ló gbé ọ̀rọ̀ náà jáde nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Ẹ jẹ́ ń wo abala mi nínú ìwé ìròyìn Vanguard kó tó di pé mo kúrò nínú ìwé ìròyìn yẹn. Ìkan nínú àwọn aṣáájú Niger Delta, òun náà ló máa ti pe ìjọba àpapọ̀ o. Ó ní Oníkòyí ń palẹ̀ ogun mọ́, òrìṣà mọ́jọ́ tẹnu mi jáde, ń tẹ́ ń lawọ́lé yóò máa nẹ́yìn. Ẹ pàṣẹ fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n kúrò láwọn agbègbè tí ìkọlù tó ṣẹlẹ̀ yẹn tó ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta. Ẹ sọ fún wọn kó kúrò ń bẹ̀ o, ogun ń bọ̀ wo. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀, ìwé ìròyìn Vanguard náà ló gbé jáde látẹnu kan nínú àwọn tó jẹ́ aṣáájú ilẹ̀ Niger Delta. Bí n bá kú òun bẹ́ẹ̀, jẹ́ wọnú ìwé ìròyìn Punch báyìí bá gbà wá. Lára àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà tá a mú wá láàárọ̀ níyì, òun náà nìyẹn. Látàrí àwọn ọmọ eléyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kaduna, ìjọba àpapọ̀ ọmọ àtún ti ń gbìyànjú o àti ṣe ìdásílẹ̀ àwọn ọmọ ogun kan o. Ìdásílẹ̀ àwọn ọmọ ogun o, ìdásílẹ̀ àwọn ọmọ ogun tí ó máa máa ṣe ìdáàbòbò àwọn ọmọ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ èyí náà ni wọ́n pè fún lẹ́yìn ìgbà tí àwọn bíi 147 àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó lọ, wọ́n ti gbà yọ̀ǹda lọ àtọ́ Elédùmarè. Wọ́n jẹ́ gbà yọ̀ǹda nínú ebútú lọ́lọ́kọ́ àwọn ọmọ ọlọ́mọ sí. Wọ́n gbà yọ̀ǹda bá kúlẹ̀kúlẹ̀ rẹ̀ á gbọ́ nínú ìwé ìròyìn Punch Láàárọ̀ òní yìí, àwọn kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ìròyìn náà, ẹnìkan kì í jáwádìí, ọ̀pọ̀ èèyàn báyìí náà ní jẹ́ jọmọ́ igi kan lè dágbó ṣe. Ẹ̀já lọ sókè lọ́ọ́ ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́sọ̀ nígbà tá a máa wọ orí pápá láti lè lọ gbọ́ròyìn lórí pápá.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Èní tí ń ṣe ọjọ́ Ajé. Ajé á fi gbogbo ilé wa ṣe bùgbé láṣọba mi aláwùrábí. Ohun tá a máa jẹ là ń wá kiri, àní pàdé ohun tó máa jẹ wá láṣọba mi aláwùrábí. Gbogbo ohun tá a wá dáwọ́lé lónìí, gbogbo ẹ̀ la yọrí sí rere. Àṣeyè lálákànṣepọ̀, àṣeyè la máa ṣe lọ́jọ́ òní. Ẹ káàbọ̀ sí orí ètò láti orí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Tàná òní jọ tèní, tèní òní jọ tàná, torí pé àwọn ìròyìn eré ìdárayá wọn ti bá wa wá sóde lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ ìyẹn lábala látòrí pápá BGI TV fún ti àárọ̀ òní. Báwo làwẹ̀ ṣó ń lọ lọ́dọ̀ tiyín? Ẹ̀mí tó bẹ̀rẹ̀ láparí ẹ̀ láyọ̀ àti àlàáfíà, àlékún sọ́nà bí èéfín láṣọba mi aláwòrábí. Ó yá, ẹ ti mọ̀ mí bí ẹni mowó òdú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màmá jẹ́ atọ́kùn ètò láti orí pápá BGI TV gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ká tó tẹnubọ̀ ọ̀rọ̀ láàárọ̀ yìí, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram kọ́ Gbàgede Ìmọ̀ with Gbàgede Ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn yẹn lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ ti mọ̀ pé ilé láti máa ń kẹ́sọ̀ọ́ ròde nípa táwọn ìròyìn tá a bá kó wá sí ìta fún yín láàárọ̀ yìí. Ẹ ká bẹ̀rẹ̀ láti bí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria Premier Football League. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ikọ̀ agbábọ́ọ̀lù Rangers wọ́n jáwé olúborí o láti sún sókè lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Heartland ní ìlú Àbà pẹ̀lú àmì ayò 2-1. Emmanuel Oyebuchi àti Kalu Nkwe àwọn ló gbá góòlù náà wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Rangers. Bákan náà níbi pápá ìṣeré New Jos Stadium ní Akwa United ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United pẹ̀lú àmì ayò 2-1. Bákan náà Cameroon, ọmọ orílẹ̀-èdè Cameroon kan ìyẹn Jeremy Otu, òun ló ṣe bẹ́ẹ̀ ló gbá góòlù náà wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Akwa United. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Bákan náà gbogbo ẹ̀ àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ lọ́tún, wọn lọ lọ́sì gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ níbi tí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Àbájáde àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn rèé o. Katsina ó na ikọ̀ agbábọ́ọ̀lù Abia Warriors pẹ̀lú àmì ayò 2-1. Heartland ó ṣe bẹ́ẹ̀ ó gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Rangers pẹ̀lú àmì ayò 2-1. Lobi Stars àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá pẹ̀lú Bayelsa United. Kwara United ọ̀nà Enyimba pẹ̀lú àmì ayò 2-1. Plateau àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n gbélé fọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Akwa United. Remo Stars ọ̀nà Bendel Insurance pẹ̀lú àmì ayò 2-0. Bí yẹn ṣe rí nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ bí wọ́n ṣe wáyé lópin ọ̀sẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká sọ ọ́ di mímọ̀ fún yín nípa ti ìgbáradì ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles nígbà tá a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù.
Orílẹ̀-èdè Mali lọ́la lọ́jọ́ Ìṣẹ́gun. Ní báyìí, ìròyìn tó ń jẹyọ láti ibi tí wọ́n ti ń ṣe ìgbáradì ni wípé àwọn agbábọ́ọ̀lù méjì tí orúkọ wọn jẹ́ Calvin Bassey àti Frank Onyeka ni wọ́n ti fi ibi ìpàgọ́ ìgbáradì ni wọ́n ti fi sílẹ̀ láti lọ sí ibi tí ó jẹ́ ibùdó wọn lókè òkun láti máa tẹ̀síwájú nípa ti ìwòsàn ètò ìlera wọn. Ẹ má gbàgbé pé Calvin Bassey yìí kò láǹfààní láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nígbà tá a na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana lọ́jọ́ Ẹtì Friday pẹ̀lú àmì ayò 2-1. Ṣùgbọ́n Onyeka òun gbá góòlù yẹn, ó gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, wọ́n ní àwọn méjèèjì wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti lọ sí orílẹ̀-èdè UK láti máa tẹ̀síwájú nípa ti ìpadàbọ̀sípò ètò ìlera wọn. Bákan náà, wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù 22 báyìí ni wọ́n ti wà ní ìkàlẹ̀ fún ẹni tí ń ṣe akọ́nìmọ̀ọ́gbà fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Finidi George, láti ṣe àmúlò wọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí yóò máa wáyé lọ́la kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali. Lára àwọn tí wọ́n ti wà ní ìkàlẹ̀ tó jẹ́ ìròyìn ayọ̀ pé wọ́n ti padà dé, òun náà ni Kenneth Omeruo. Ní ìgbàgbọ́ wà pé òun náà yóò máa ṣe bẹ́ẹ̀. Kenneth Omeruo ní ìgbàgbọ́ wà pé òun náà yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa fara wọn lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali ní ọ̀la. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ní ìfarapa tí kò jẹ́ kó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tá gbá kẹ́yìn, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ìròyìn ti sọ di mímọ̀ pé òun náà ó ti wà ní ìkàlẹ̀ láti máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀la, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká wò ó bí ó ṣe máa rí lọ́la. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú àwọn ẹlẹ́kẹ̀ẹ́, àwọn ilé ẹlẹ́ṣẹ̀kẹ́, àwọn ní wrestling. Àwọn ti ṣe bẹ́ẹ̀ o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ni wọ́n ti lọ gba àyè sílẹ̀ níbi ìdíje Òlímpíìkì tí yóò máa wáyé lọ́dún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ̀yẹn ló máa wáyé ní orílẹ̀-èdè Egypt. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́rin ni wọ́n fọjọ́ Àbámẹ́ta ni wọ́n fi yanyan síbi ìdíje Olympic tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀-èdè France, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń ṣe ìpalẹ̀mọ́ rẹ̀ lọ́wọ́ yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká máa gbàlù, ká máa yọ̀, torí àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti yanyan sí ìpele tí ó kàn báyìí. Lára wọn láti rí Ọdún Ayọ̀ Adékùróyè, òun náà ó ti pèrègèdè sí ìpele tó kàn. Àrí Blessing Òbúrúdùdù, òun náà ti ṣe bẹ́ẹ̀, ó ti pèrègèdè sí ìpele tó kàn. Bákan náà, àrí Anna Ruben, òun náà ṣe bẹ́ẹ̀, ó ti wà lára àwọn ẹni tí wọ́n máa lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Olympic tó máa wáyé ní ìlú Paris. Ẹni tó wá jẹ́ ẹnìkẹrin náà ni Esther Kọ́láwọlé, ó ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ rẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa fojú sọ́nà fún ìdíje Olympic èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè France ní ìlú Paris ti ọdún yìí. Ẹ̀yìn ìròyìn tí wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn mẹ́rin yìí ni wọn yóò máa ṣe ìgbáradì wọn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lẹ́yìn tí wọ́n bá kúrò lórílẹ̀-èdè Egypt, ibi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti ń dàbí ẹ̀dùn rọ̀ bí òwe. Ẹ jẹ́ ká lọ síbi tí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ibi tí àwọn náà ti ń ṣe ohun tí orí rán wọn gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n yàn láàyò. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Sabalenka ló ti ṣe bẹ́ẹ̀, ló ti pa ìrònú tì, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti bọ́ sí apá kan níbi tó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáwé olúborí. Ẹ má gbàgbé, nìkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, àsọdi mímọ̀ fún yín pé ọkọ rẹ̀, ìyẹn ọ̀rẹ́kùnrin rẹ̀ tí wọ́n jọ ń fẹ́ra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ó ṣe bẹ́ẹ̀, ó bẹ́ láti orí àjà ilé kan sí ilẹ̀ tó sì bá bẹ́ẹ̀ lọ. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa rò wípé ṣé Sabalenka yóò lè kópa níbi ìdíje èyí tí ó ti láǹfààní láti kópa rẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn èèyàn, ó pa gbogbo ìkẹ́dùn yẹn, ó ṣe bẹ́ẹ̀, ó pa á tì sí ẹgbẹ́ kan nígbà tí ó lọ kópa níbi ìdíje èyí tí ó wáyé lánàá. Níbi ìdíje yẹn ló ti na ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré ọmọ orílẹ̀-èdè Spain, ìyẹn Paula Badosa. Ó nà án pẹ̀lú àmì ayò 6-4, 6-4, 6-3 ló fi fi ìyà jẹ ní ọjọ́ Ẹtì Friday. Wọ́n ní nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn fẹ́ bẹ̀rẹ̀, ìfigagbága yẹn fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ní Sabalenka ló wọlé sórí pápá bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré pẹ̀lú aṣọ Dúdú tó wọ̀ láti fi ṣe àfihàn wípé òun lápá kan òun dárò ọkọ àfẹ́sọ́nà òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí yóò ṣe bẹ́ẹ̀ tó gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Tẹ́ bá gbàgbé pé ọjọ́rú ọ̀sẹ̀ tí a lò tán yìí ló ti fi àkọlé kan léde wípé ẹ wò ó dùn òun jọjọ wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn kò fẹ́ra wọn títí gbà tí ikú fi dé bá ẹni tó jẹ́ olóògbé yìí, ṣùgbọ́n ó sì jẹ́ ẹni tí òun fẹ́ràn nínú ìrìn àjò ìfẹ́ òun. Sabalenka ó jáwé olúborí o. Ìwọ̀n ni ìròyìn tí ọ̀pọ̀ sùkàn ta sì ti mú wá sí etí ìpín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Liverpool, ìyẹn Djibril Cissé. Òun ló ti gbóríyìn fún Romelu Lukaku pé Romelu Lukaku yìí, òun gbé fún pátápátá, òun gbé fún pátápátá. Agbábọ́ọ̀lù yìí nígbà ayé rẹ̀ ó wọ aṣọ pupa ló máa ń wọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó sì ní irun báyìí, tẹ́ bá mọ̀ dáadáa, irun rẹ̀ ó máa ń dá irun ẹ̀ sí brown báyìí. Òun ni wọ́n fi hàn lójú amóhùnmáwòrán yìí yẹn tí ẹ̀ ń wò yìí. Ẹ̀yin tí ẹ̀ bá mọ̀, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ báyìí. Òun ló ti ń gbóríyìn fún Romelu Lukaku wípé ah, ó kú ìfọmọnìyàn ṣe o, ó kú bó ṣe ń jà pítapíta látàrí bí àwọn èèyàn ṣe ń bu ẹnu àtẹ́ lù ú bí kò ṣe ṣe dáadáa. Òun ló jẹ́ kí òun fi ọ̀run léde wípé ẹ wò ó, tẹ́ bá wò ó, látìgbà tí Todd Boehly ó ti gba ìṣàkóso bàbá olówó ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní ọdún 2022, gbogbo ẹ̀ ló ti rí bákan fún Romelu Lukaku látàrí pé wọn kò fẹ́ kó padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Látìgbà náà ni òun náà ti ń kó gbogbo ohun tó yẹ kó jẹ́ tirẹ̀, ó ti kó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma pẹ̀lú àdéhùn àyálò. Bẹ́ẹ̀ bá wá rí dáadáa, ẹ rí i pé ó rí ògo rẹ̀ lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ó ti gbá góòlù lóríṣiríṣi wọlé, góòlù 10 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 26. Bákan náà ó tún ṣe ìrànlọ́wọ́ góòlù 7 níbi ìdíje Europa League ní sáà tí a wà yìí. Eléyìí ló jẹ́ kí òun gbé oríyìn fún pé ah, Cisse ní pé òun fẹ́ràn Romelu Lukaku látàrí pé pẹ̀lú bí wọ́n ṣe ń bu ẹnu àtẹ́ lù ú lọ́tùn lósì, kò fi ìyẹn ṣe, ó sì ń tẹ̀síwájú, ó dẹ̀ ń dá bí ẹdun rọ̀ bí òwe lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ kí n kúrò ń bẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Brazil. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Brazil? Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ awuyewuye kan ó sì ń wà nílẹ̀ báyìí níbi tí àwọn agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, Robinho àti Dani Alves, wọ́n kojú ìṣòro ẹ̀sùn tí a mọ̀ sí ìfipábánilòpọ̀. Láìpẹ́ yìí ni wọ́n gbégi dínà àti má lọ Robinho lọ sí ọgbà ẹ̀wọ̀n ọdún 9. Wọ́n gbé igi dínà rẹ̀, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, ìyẹn Dorival Junior, ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń bá àwọn méjèèjì kẹ́dùn. Ó ní ṣùgbọ́n òun bá àwọn obìnrin tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ mọ́ lórí, òun bá wọn kẹ́dùn púpọ̀ púpọ̀ tó fi mọ́ àwọn mọ̀lẹ́bí wọn lórí ìṣẹ̀lẹ̀ wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀. Ẹ dẹ̀ má gbàgbé ní pé Robinho yìí ni ìròyìn ti sọ di mímọ̀ ṣáájú wípé yóò máa lọ fún ẹ̀wọ̀n ọdún 9 ọ̀tọ̀ọ̀tọ̀ ní orílẹ̀-èdè Brazil látàrí pé òun náà kópa níbi ìwà ìfipábánilòpọ̀ lórílẹ̀-èdè Italy ìyẹn lọ́dún 2013. Bákan náà ni eléyìí náà sọ di mímọ̀ wípé Dani Alves yóò máa lọ fún ẹ̀wọ̀n ọdún 5.5 látàrí pé òun náà ṣe bẹ́ẹ̀, ó lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀ ní ilé ijó kan tó wà ní ìlú Barcelona ìyẹn lọ́dún 2022. Gbogbo eléyìí ló jẹ́ kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Brazil àti àwọn ọmọ orílẹ̀-èdè Brazil máa kọminú pé ah, irú eléyìí ó ti ń ta epo sí aṣọ àlà wa lórílẹ̀-èdè Brazil. Ó wá sọ di mímọ̀ pé kí lòun fẹ́ ṣe bí kò ṣe pé kí òun rọ àwọn agbábọ́ọ̀lù yìí láti gbà gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ náà ti wáyé fún wọn. Ẹ̀dẹ̀ má gbàgbé àwọn méjèèjì ni wọ́n ti pé ẹni 40 ọdún lókè erùpẹ̀. Ẹ wo ọ̀rẹ́ Dorival yìí ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè USA níbi tí àṣekágbá ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje líìgì tí wọ́n pè ní CONCACAF National League title tó ti wáyé. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè USA àwọn ló ti gbà ó? Nígbà tí wọ́n gbà tán ní ẹ̀kan nínú ara agbábọ́ọ̀lù wọn ìyẹn tó wọ nọ́mbà 4, ó bá ṣe bẹ́ẹ̀, ó bá fi ọwọ́ sétí láti fi ṣe àfihàn wípé àwọn làwọn jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé lọ́jọ́ àìkú Sunday àná. Wọn na orílẹ̀-èdè Mexico pẹ̀lú àmì ayò 2-0 níbi ìpele àṣekágbá, níbi tí ẹni tí ó kọ́kọ́ gbá góòlù wọlé òun ni Adams, òun ló gbá góòlù kan ṣoṣo.
Wọlé nígbà tí abala àkọ́kọ́ ó fẹ́ lọ tẹnubọ epo, nígbà tí Rainey òun náà wá gbá góòlù ẹlẹ́ẹ̀kejì wọlé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn dé ìṣẹ́jú 63 fún orílẹ̀-èdè USA. Báyìí ni wọ́n ṣe jáwé olúborí, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n dé wọn ládé wípé ẹ̀yin lẹ́tún jáwé olúborí o lẹ́yìn ọdún 2021 àti ọdún 2023 tẹ gbà á gbẹ̀yìn. Ní báyìí ẹ̀ tútù gbà á. Oríire for the winner, ẹ kú rọ̀jú for the loser. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè USA, ẹ máa yọ̀, ẹ máa jó. Ẹ̀yin ni ọmọ tí wọ́n sọ lọ́wọ́ yìí. Ibi tí wọ́n ti ń ṣe ìparí ìdíje kan ni wọ́n ti ń ṣe ayẹyẹ ìyíkoto ìdíje mìíràn ló dífá fún bí wọ́n ṣe ṣe ayẹyẹ ìyíkoto ìdíje 2024 Copa America draw, ìyẹn ìyíkoto ló máa ń pè lédè Yorùbá. Ní báyìí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè lọ́kọ̀ọ̀jọ̀kan bí wọ́n ṣe máa máa kojú ara wọn lẹ́yìn tí wọ́n ṣe ayẹyẹ ìyíkoto náà ní àná. Ẹ lè má gbàgbé pé àná yẹn bí wọ́n ṣe parí ti USA gbà, ìyẹn CONCACAF National League, bẹ́ẹ̀ náà ni wọ́n tún ṣe ti àwọn Europa, ìyẹn 2024 Copa America title. Báyìí ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé. Ẹ dẹ̀ má gbàgbé pé ìdíje yẹn ni yóò máa gbìnàyà lógúnjọ́ oṣù kẹfà, ìyẹn June 20, wọ ọjọ́ 14 oṣù keje, ìyẹn July 14, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi ni wọn yóò máa kópa níbẹ̀ ní Group A. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe, Argentina, Peru, Chile àti Canada ni wọn yóò jọ máa fi igagbága. Mexico, ìyẹn Group B ni mo wà yìí o, Mexico, Ecuador, Venezuela àti Jamaica wọ́n máa gbéná wojú ara wọn. Ní Group C, a máa rí United States, Uruguay, Panama, Bolivia, wọ́n máa gbéná wojú ara wọn nínú Group C. Nínú Group D, báwo ló ṣe máa wáyé? Orílẹ̀-èdè Brazil, Colombia, Paraguay àti Costa Rica, àwọn náà wọ́n máa gbéná wojú ara wọn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti 2024 Copa America, èyí tí yóò máa ṣe bẹ́ẹ̀ tí yóò máa gbìnàyà lógúnjọ́ oṣù tí a wáyé. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká súnmọ́ ibi tí à ń sọ tó ní ṣe pẹ̀lú ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Mikel Arteta, ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń fi ẹ̀gbẹ́ kan ojú ẹ̀gbẹ́ kan wo ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè England tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest, Morgan Gibbs White òun lorúkọ rẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó ṣeéṣe kó gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní àsìkò káràkátà èyí tó bá ṣe bẹ́ẹ̀ tó bá ti gbìyànjú láìpẹ́. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ń fi inú fẹ́dọ̀, ni wọ́n ti ń wá ọ̀nà láti rí pé àwọn oró ikọ̀ agbábọ́ọ̀lù wọn lágbára láti máa gbáradì fún sáà tó ń bọ̀. Bó tilẹ̀ jẹ́ pé sáà eléyìí kò tí ì parí. Gibbs White yìí òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ní nǹkan bí ọdún 2022 pẹ̀lú owó rọ̀gbọ̀rọ̀gbọ̀. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ẹ dẹ̀ má gbàgbé pé Nottingham Forest yìí ni wọ́n ti forí kó ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ti yọ pọ́ìntì 4 kúrò lára pọ́ìntì tí wọ́n ní, èyí tí ìròyìn fi sọ́ di mọ̀ pé ó ṣeéṣe kí wọ́n máa tẹ̀síwájú nípa ti ìjìyà ẹ̀ṣẹ̀ yẹn tí wọ́n bá ta àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ ká wò ó bóyá ibi báyìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal fẹ́ gbà wọlé sí wọn lára. Ẹ jẹ́ ká wo bí ọ̀rọ̀ yẹn náà ṣe máa yọrí sí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló pa wọ́n pọ̀? Ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà mà ní Victor Osimhen ló pa àwọn méjèèjì pọ̀ o, látàrí bí wọ́n ṣe ń sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dédò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n máa kò fẹ́ gbà lórí pé àwọn gbọ́dọ̀ gbé agbábọ́ọ̀lù ọwọ́ wájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn Victor Osimhen, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ èròǹgbà wọn ńlá láti gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ má gbàgbé, wọ́n ti kọ́kọ́ fi ìfẹ́ hàn ṣáájú, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Osimhen, ìyẹn Napoli, wọ́n sọ pé kò tí ì yá nígbà náà. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ jójó yìí, ọ̀rọ̀ ti wá ń dàbí pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọn ò fẹ́ gbà ó ní dandan ní dandan, wọ́n fẹ́ gbé Victor Osimhen wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ dẹ̀ má gbàgbé pé ní ìparí sáà yìí, Victor Osimhen yóò máa di gbogbo ẹrù rẹ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi PSG, Real Madrid, Liverpool, Arsenal bí wọ́n ṣe ti ń fi ìfẹ́ hàn lọ́tùn lósì hàn sí agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti wá darapọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù kan gbòógì tí wọ́n fẹ́ ra Victor Osimhen tipátipá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti.
Ṣe wà ní ìkàlẹ̀, owó rọ̀gbọ̀rọ̀gbò ni wọ́n sì ti gbé lé agbábọ́ọ̀lù yìí fún ẹnikẹ́ni tó bá fẹ́ ra agbábọ́ọ̀lù tí orúkọ rẹ̀ ń jẹ́ Victor Osimhen, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n máa fi lè káàdì ẹ̀ nílẹ̀ níbi tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn João Cancelo, ó ti sọ di mímọ̀ wípé onírọ́ ní Pep Guardiola látàrí bó ṣe ń parọ́ pé òun kò ṣe dáadáa lásìkò tí òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni òun ṣe ń rán lọ káàkiri sínú ikọ̀ agbábọ́ọ̀lù láti máa lọ lo ìgbésí ayé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀ pẹ̀lú àdéhùn àyálò. Oníkódà ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City aláìmoore ni wọ́n, ungrateful ni wọ́n, látàrí pé wọn kò ṣe òun dáadáa nígbà tí òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ṣùgbọ́n ní báyìí, ẹ má gbàgbé pé ọmọ orílẹ̀-èdè Portugal yìí ló ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, tó sì ti ń dábí ẹdun rọ̀ bí òwe lọ ní sáà tó kọjá. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ló wà, ṣùgbọ́n nígbà tó padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Pep Guardiola sọ pé kò sáàyè fún un, ló tún mú ẹrù rẹ̀, ló tún dì í lẹ́ẹ̀kejì, ló bá tún lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Eléyìí ló wá jẹ́ kí agbábọ́ọ̀lù yìí sọ̀rọ̀ fi ohùn léde nígbẹ̀ngbẹ̀ng pé ẹ wò ó, aláìmoore ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, kódà Pep Guardiola onírọ́ ni pẹ̀lú gbogbo irọ́ tó pa mọ́ òun ṣáájú. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Àwọn ìròyìn tí a láǹfààní láti mẹ́nubà láàárọ̀ yìí, a máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́kọ̀ òjọ̀kan nínú àwọn ìròyìn wa èyí tí a máa mú wá sí ojú amóhùnmáwòrán yín, tẹ̀yin náà á sì máa fi tiyín gbọ́ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dédò yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ má gbàgbé wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú níkànnì amóhùnmáwòrán BGI TV pẹ̀lú Lómi Ọgbọ́n títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti pàdé ara wa. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Lẹ́yìn tó mú mi náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 0 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fọ́lọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣòwò náà yín. Wọ́n láyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ mọ́ kí yín káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá ilé ìta fún yín lórí ìkànnì BGI TV lóòrọ̀ òní yìí. Ẹ má wá jáde ìnà pẹ̀lú, ẹ jẹ́ káwa náà ká mú iṣẹ́ wa pọ̀, nítorí pé ọ̀nà méjì ni èèyàn kan kì í múṣẹ́ jẹ kó mú ìṣẹ́ jẹ o. Béèyàn bá ti múṣẹ́ jẹ, ó di dandan kí ìṣẹ́ bólúwa rẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ṣùgbọ́n béèyàn ò bá ti múṣẹ́ jẹ tó mú iṣẹ́ rẹ̀ lókùnkúndùn, pàápàá jùlọ nírú èyí tó jọjú adé, ó di dandan kó ṣẹ́gun ìṣẹ́, kóun náà dọlọ́rọ̀ nílẹ̀ ayé yìí. Káwa náà bà lè dẹni ńlá ọ̀nà làwa náà ṣe múṣẹ́ wa pọ̀ lókùnkúndùn lóòrọ̀ ní lórí ìkànnì BGI TV. Ó yá, ẹ̀já wa máa tẹ̀síwájú. Ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Bá ò bá gbàgbé, ní ọjọ́rú Wednesday níbi ìjókòó ìpàdé ẹgbẹ́ ìpàdé àwọn ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan àwọn sẹ́nẹ̀tì òun náà mọ̀ ń sọ ò ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí rẹ̀, pàápàá jùlọ ẹni tó jẹ́ ààrẹ fún ilégbèmọ̀ aṣòfin àgbà òun náà, Godswill Akpabio, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí rẹ̀ wípé àwọn òbí tàbí àwọn alágbàtọ́ eléyìí tí wọ́n bá kọ̀ láti rán ọmọ wọn lọ sí ilé ẹ̀kọ́, wípé kí wọ́n ṣe ìdásílẹ̀ ilé ẹjọ́ alágbèéká, ìyẹn mobile court, wípé kán máa ṣèdájọ́ wọn lẹ́sẹ̀kẹsẹ̀, kí wọ́n sì lọ́ọ́ máa fi ẹ̀wọ̀n oṣù 6 gbára látàrí wípé wọ́n kọ̀ láti rán ọmọ wọn lọ sí ilé ẹ̀kọ́, látàrí àkọọ́lẹ̀ tí wọ́n kọ́lẹ̀ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ tí wọ́n sí nílé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí tí wọ́n kúrò nílé ẹ̀kọ́ ni wọ́n wọ 20 mílíọ̀nù, 20 million out of school students. Òun náà la ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó yẹ wá gbọ́, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àjọ UNICEF, yún àjọ tó ń rí sí ìrànlọ́wọ́ àwọn ọmọ kéékèèké lórí ẹ̀kọ́ ní àpawọ́pọ̀ àwọn orílẹ̀-èdè yẹn, United Nations International Children's Education Fund, UNICEF náà ló máa sọ wípé lágbàáyé, orílẹ̀-èdè Nàìjíríà àwọn ló ń tọ́pì o, wípé àwọn gangan báyìí, àwọn orílẹ̀-èdè Nàìjíríà tá a bá wò ó lágbàáyé o, wípé àwa gangan náà ló jẹ́ wípé a kún nínú àwọn ọmọ tí wọn ò lọ sí ilé ẹ̀kọ́ jù lórílẹ̀‐èdè wọn tó wá wọ 20 mílíọ̀nù. Ẹ̀jẹ̀ máa gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Wọn ní lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari, nígbà tí Muhammadu Buhari tó máa débẹ̀, ó débá mílíọ̀nù 12 àwọn ọmọ kéékèèké eléyìí tí wọn lọ sí ilé ẹ̀kọ́. Ṣùgbọ́n kàkà kóró lára àyà àjẹ́, níṣe ni Muhammadu Buhari ó tún fi méje mẹ́jọ lé o. Mẹ́jọ tó fi lè yìí, òun náà ló jẹ́ kó fi hàn wípé nígbà tó máa fi di ìparí ọdún 2023, òun náà ni àjọ UNICEF ni wọ́n gbé jáde wípé ẹ wò ó, ẹ ó ló bá di 20 mílíọ̀nù. Pẹ̀lú gbogbo eléyìí, òun náà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀. Wọ́n ní gbọ́ wọ́n bá yẹ̀ wò, àwọn ọmọ kéékèèké tí wọ́n kúrò nílé ẹ̀kọ́ nígbà tí wọ́n bá wọ JSS 1, òun náà ni wọ́n wọ 8.1 mílíọ̀nù làwọn ọmọ kéékèèké nígbà táwọn òbí wọn tí wọ́n lè gbìyànjú láti rán wọn lọ ilé ẹ̀kọ́ o. Àmọ́ ní báyìí, Ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti ní ẹ máa palẹ̀ mọ́lẹ̀, nǹkan ń bọ̀, ẹ sẹ̀wọ̀n bíi ẹ sẹ̀wọ̀n jọ̀bọ lọ. Àwọn òbí kòbí tó bá kọ̀ láti rán ọmọ lọ ilé ẹ̀kọ́, tó wá jẹ́ wípé wóróbo ni wọ́n ń gbélé wọn lórí, àwọn ọjà tí wọ́n ń gbélé wọn lórí, bí wọ́n bá ta gan ń gbogbo ẹ̀, ó lè má wọ 500,000, ẹ̀yìn ₦5,000 bí ₦500. Àmọ́ síbẹ̀síbẹ̀, bá a ṣe bára wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà ní nǹkan lọ́hùn ṣàánú àwa náà. Nígbà máa lọ léèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, àwọn léèwé public school òun náà la fi bẹ̀rẹ̀. Nígbà náà à ń sanwó léèwé. Nígbà wọ secondary school la bẹ̀rẹ̀ ní sanwó kọ̀ǹpútà. Owó kọ̀ǹpútà òun náà ń gbà náà ₦600 ká tó rí san. Ọlọ́run ó mọ̀ pèsè fáwọn òbí náà lágbára ṣe Èdùmàrè. Ẹ jẹ́ ń kú ń bẹ̀ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí. Arábìnrin kan màrí ló máa ṣẹ́yún tó dáná o. Ń gbọ́ orí pé òun dáná ló bá fẹsẹ̀ fẹ́ o. Ibo ló ti ṣẹlẹ̀? Ìlú Ìjẹ̀bú ni. Ó yẹ nìṣó bẹ́ẹ̀ jẹ́ àjọ lọ síbẹ̀ o. Arábìnrin kan rèé eléyìí tí wọ́n sọ wípé ó jẹ́ olùtọ́jú aláìsàn tó wà ní agbègbè Òkè Ọwá ní Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn. Òun náà ní ìṣẹ̀lẹ̀ òun náà ti ṣẹlẹ̀ ní ọní ó ti ná pápá búra lẹ́yìn ìgbà tí ó ṣẹ́yún fún arábìnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Deborah Ṣókọ̀yà. Gẹ́gẹ́ bí ìròyìn náà tẹ ọwọ́ àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Punch wípé nígbà tó ń ṣẹ́yún fún arábìnrin Deborah Ṣókọ̀yà yìí, òun náà ni omi o ló bá padà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, nìkan ò bá ṣojú dáadáa fún wọn mọ́ o, ló bá di wípé ẹ̀jẹ̀ ló ní ya, ẹ̀jẹ̀ ló ní yo ni o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ Ṣókọ̀yà yìí, òun náà ni ó ti sọ fún ọ̀rẹ́kùnrin rẹ̀ yun Peter Balógun wípé òun fẹ́ lọ rí ẹ̀gbọ́n òun kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Mutiat Ṣókọ̀yà. Ṣùgbọ́n lọ́nà tí ó sọ pé òun fẹ́ lọ rí Mutiat Ṣókọ̀yà yìí eléyìí tó ń gbé ní Ìpẹ̀rìn Ìjẹ̀bú Òde, ibẹ̀ kọ́ ni ó lọ o. Nígbà tí wọ́n sọ wípé ó dé ọ̀dọ̀ ní tí Deborah tó dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀, òun náà ni ẹ̀gbọ́n rẹ̀ tún bá mú ló bá tún mú lọ sí ọ̀dọ̀ ẹni tí yóò tún ṣẹ́yún rẹ̀. Nígbà tí wọ́n ṣẹ́yún ọ̀hún náà tán, ló bá de womi wọ́ lóde wípé kìnìún ọ̀hún ní òṣèlú rẹ̀ mọ́ ẹ̀wẹ̀. Ní báyìí, lọ́jọ́ Sátidé Àbámẹ́ta, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn arábìnrin Ọmọlọ́lá Odùtọ́lá náà ló ti sọ wípé wọ́n ti ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀ nígbà tí ọ̀rẹ́kùnrin rẹ̀ tí ó wá rojọ́ wípé nǹkan báyìí ni wọ́n máa ṣe sí ìyàwó òun eléyìí tí wọ́n ṣẹ́yún fún lóní àpàpàǹdodo.
Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ o. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí, àjọ tó ń rí sí ìrìnàjò sílẹ̀ mímọ́ Hajj lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀yìn the National Hajj Commission of Nigeria, NAHCON, náà ni wọ́n máa ti kéde wípé àwọn ti fi owó kún owó eléyìí tí wọ́n máa fi rin ìrìn àjò Hajj lọ sí ilẹ̀ mímọ́ ní orílẹ̀-èdè Saudi Arabia títọ́dún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé rẹ̀ ni wọ́n sọ wípé eléyìí wáyé látàrí bí ọjà pàṣípàrọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí bí wọ́n ṣe ń sọ, òun náà ni ó ṣe gbẹnu lọ sókè sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá ò bá gbàgbé ìpè owó tí wọ́n sọ wípé wọn yóò máa ná tẹ́lẹ̀ ní mílíọ̀nù 6.8, ìyẹn ₦6.8 million. Eléyìí tí ó tẹ̀lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò tó ₦6.8 million o. Ẹ̀yẹ tí wọ́n náà máa ná tẹ́lẹ̀ ní ₦4.9 million. Àmọ́ nísìnyí tí wọ́n ti wá fi ₦1.9 million tí wọ́n ti fi kún un náà ni wọ́n sọ wípé ló bá di ₦6.8 million. Ńgbà bá ro méjèèjì pọ̀, ẹni tí san ₦4.9 million tẹ́lẹ̀ ni wọ́n sọ pé kó lọ wá ₦1.9 million wá sí o. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ náà ní àjọ NAHCON, Farima Usara, òun náà ni ó sọ wípé àwọn yóò fi àǹfààní ilẹ̀ o títí di ọjọ́ 28 oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí fún wọn láti lè san owó ìrìnàjò lọ sí ilẹ̀ mímọ́ òun náà. Ẹ wò ó, ẹ jẹ́ ń kúrò níbẹ̀ lóní kọmọkébé. Inú ìwé ìròyìn Platform Times náà bákan náà, ẹni tó jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ìyún onímọ̀ ẹ̀rọ arábìnrin Naimat Salako Oyèdélé, òun náà ló ti ń tẹ̀ pẹ̀rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni oúnjẹ lẹ́nu wípé kí wọ́n máa fọwọ́sowọ́pọ̀ àti kó máa dọ̀rẹ́ pọ̀ nínú ẹ̀sìn ló máa ṣe kókó o. Arábìnrin onímọ̀ ẹ̀rọ Naimat yìí, òun náà ló ń ṣiṣọ́ lójú eléyìí níbi ìpàdé ìdánilẹ́kọ̀ọ́ ti Ramadan kan ilé tí wọ́n ṣe nílùú Abẹ́òkúta, tí àwọn ẹgbẹ́ ẹ̀sìn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ kan tí wọ́n pawọ́pọ̀ tí wọ́n ṣe níbẹ̀ ní Sàlàkọ́ Oyèdélé ló ti ń rọ̀ wọ́n wípé kí wọ́n rí wípé wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n sì jẹ́ kí ìṣọ̀kan kó jọba láàrin gbogbo àwọn ẹlẹ́sìn gbogbo, kí ó lè fi ẹsẹ̀ àwọn èèyàn múlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti pàápàá jùlọ nílùú Abẹ́òkúta. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, jẹ́ mú yín wọ inú ọ̀rọ̀ tí Peter Obi tó sọ ọ́. Peter Obi, gbogbo wa là mọ̀, adíje dupò sí ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò gbogbogbò ilé tó wáyé ní ọdún tí ó kọjá. Òun náà ló ti sọ pé ẹ wo ọ̀nà àbáyọ sí gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí a wà yìí, òun náà ni kí orílẹ̀-èdè Nàìjíríà kó mú ìdàgbàsókè o, kó mú bá àwọn ètò ọ̀gbìn. Òun nìkan ṣo ní yóò fòpin sí ètò àìsí ààbò tó tó, òun ni yóò fòpin sí ìṣẹ́ àtòṣì, òun ni yóò fòpin sí bí nǹkan bó ṣe wọ́n lóní gegere. Kódà ó ní yóò tún fòpin sí bí oúnjẹ bó ṣe di àfẹ́ẹ̀rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Òbí ló ń sọ eléyìí o nígbà tó ń ṣe àbẹ̀wò sí gómìnà Nasiru Idris, ìyẹn gómìnà ìpínlẹ̀ Kebbi, ní Birnin Kebbi tó jẹ́ olúlo ìpínlẹ̀ ọ̀hún náà ní ọjọ́ Àìkú Sunday. Nígbà tó ń ṣàlàyé, ó ní ẹ wò ó, ètò ọ̀gbìn ó lọ fàáfàá gan o, wípé gbogbo ẹ̀ pátápátá ló máa mú àwọn kan padà bọ̀ sípò, nítorí tá a bá gbájúmọ́ ètò ọ̀gbìn, a rí wípé a fẹ́ dáàbò bo àwọn àgbẹ̀ wa. Fún ìdí èyí, ètò ààbò á fìdí múlẹ̀. Nígbà tí ètò ọ̀gbìn bá sì ti fìdí múlẹ̀, tí ètò ààbò náà tún ti fìdí múlẹ̀, a rí pé oúnjẹ máa pọ̀ lọ́pọ̀ yanturu, a sì máa kó wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìyún jẹ́ ọ̀rọ̀ tí Peter Obi tó sọ, tó sì sọ gẹ́gẹ́ bí àmọ̀ràn sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn náà gbà ó má fi jẹun, ṣùgbọ́n kò fi eléyìí kò fi ṣe àríkọ́gbọ́n òun. Inú ìwé ìròyìn Vanguard òun náà ni ìròyìn gbé mi lọ báyìí o, lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ti ń gbé àhesọ ọ̀rọ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Kánò báyìí o. Ẹni tó jẹ́ adarí fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìpolongo sí gómìnà ìpínlẹ̀ Kánò, yẹn gómìnà Abba Kabir Yusuf, Sanusi Bature, òun náà ló ti ṣiṣọ́ lójú rẹ̀ lọ́jọ́ àìkú Sunday àná yìí o, ní ilé ìjọba wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ti ń gbìyànjú láti ná owó tó tó bílíọ̀nù 1.2 náírà lórí àti pèsè oúnjẹ fún àwọn ènìyàn lásìkò Ramadan Tí a wà pé kì í ṣe bílíọ̀nù 6 o. Bájọ òun náà ni ó jẹ́ kí lè kó di mímọ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé gbogbo àwọn ìròyìn òfegè, ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn tí ò nẹ́sẹ̀ ńlẹ̀ eléyìí tí wọ́n gbé káàkiri ní ìpínlẹ̀ Kánò náà, wípé gómìnà ìpínlẹ̀ Kánò Abba Kabir Yusuf òun náà ni ó ti gbé ìgbésẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní fún àwọn tí kò tí nǹkan ò pọ̀ púpọ̀ fún ẹ̀, tó jẹ́ pé ìṣẹ́ àtòṣì pọ̀ ní apá ọ̀dọ̀ tiwọn, láti lè jẹ́ kí àwọn náà kọ́ máa gba àwẹ̀, kó sì máa dunnú pẹ̀lú àwẹ̀ tí wọ́n gbà, kó máa rí oúnjẹ ṣínú, kó sì máa rí oúnjẹ sàárì náà. Wípé eléyìí táwọn èèyàn wá ń gbé kiri pé wọ́n yọ owó tó tó bílíọ̀nù 6, wípé wọ́n lè má fi pèsè oúnjẹ, pé kì í ṣe bílíọ̀nù 6 o, ₦1.2 billion, bílíọ̀nù 1.2 náírà, òun náà ni gómìnà sọ pé àwọn yọ kalẹ̀ láti lè fi ṣe ìpèsè eléyìí. Lórí ọ̀rọ̀ Niger Delta, ẹ wá gbọ́ o, bàbá kan màdé o tó jẹ́ olóyè lọ́balọ́ba ní ìlú Àsàbà, tó dẹ̀ tó ti fìgbà kan jẹ́ ọmọ ogun rí o, tó ti jagun fẹ̀yìntì. Kódà wọ́n sọ wípé òjíṣẹ́ Ọlọ́run ni o, àti wípé ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn ní ẹkùn Niger Delta. Lánàá òde òní yìí ló ti bẹ̀rẹ̀ sí ní gba ìjọba àpapọ̀ lámọ̀ràn wípé ṣe ẹ fẹ́ gbọ́, ẹ dákun, ẹ sọ fún àwọn ọmọ ogun eléyìí tí wọ́n wà ní agbègbè Okuama ní ìjọba ìbílẹ̀ Ughelli ní ìpínlẹ̀ Delta yìí wípé kí wọ́n kúrò níbẹ̀ o, nítorí kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí kó bá máa ṣòfò sí i, nítorí ẹkùn tá a wà yìí òun náà níbi ẹkùn tí wọ́n ti ń rí epo wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ń sọ eléyìí bákan náà ló tún sọ fún gbogbo àwọn tí wọ́n ṣe ìkọlù sí àwọn ọmọ ogun 27 tí wọ́n pààyàn, tí wọ́n tún gbé àwọn nǹkan ìjà ogun wọn tí wọ́n gbé lọ lọ́sọ̀gbẹ́ àwọn ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ gbìyànjú àti dá gbogbo àwọn nǹkan ọmọ ogun eléyìí tẹ́ ẹ gbà lọ́wọ́ wọn, ẹ gbìyànjú kẹ́ ẹ dá padà, kẹ́ ẹ sì fara yín o lé àwọn tí ó jẹ́ agbófinró, kẹ́ ẹ fara yín kẹ́ ẹ fà lé wọn lọ́wọ́. Ẹ arákùnrin yẹn náà ló sọ̀rọ̀ wípé ẹ wo bá a bá ní parọ́, nítorí gbogbo àwọn nǹkan yìí òun náà ló ti ba ètò ọrọ̀ ajé agbègbè Okuama yìí ló ti bàjẹ́, pé kò sí àlàáfíà kankan bó ti wọ́n mọ̀ níbẹ̀ mọ́. Ìbẹ̀rù bójú òun náà ni àwọn èèyàn fi ń gbé wípé báyìí kí ìjọba àpapọ̀ kí wọ́n pàṣẹ fún àwọn ọmọ ogun kí wọ́n kúrò níbẹ̀. Kábíyèsí ọba Barrister Sandraki Peremovoweri ti Erebulu ti Àdúró kẹta, àdúró kẹta, òun náà ni wọ́n máa pè ìpè. Kódà wọ́n tún sọ pé wọ́n ti fìgbà kan jẹ́ bíṣọ́ọ̀bù ti ìjọ Àgùdà ní agbègbè òun náà, wọ́n ti fìgbà kan jẹ́ bíṣọ̀bù Àgùdà bẹ́ẹ̀ rí. Gbogbo àwọn wọ̀nyí àti àwọn èèyàn kankan náà ni wọ́n pa ọ̀pọ̀ láti rawọ́ bẹ̀ síjọba àpapọ̀ pé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀ láti pàṣẹ fún àwọn ọmọ ogun kí wọ́n kúrò ní ẹkùn tí wọ́n wà, nítorí pé ó ti ń ba ètò ọrọ̀ ajé wọn jẹ́ àti àlàáfíà ò fẹ́ fẹsẹ̀ múlẹ̀ ní agbègbè ọ̀hún náà mọ́. Èèyàn dẹ̀ lè máa pariwo ogun bọ̀, ogun bọ̀, ogun bọ̀, ẹ àtòkèrè ní olójújì tí mẹ́kùn ẹ̀sùn igi gogoro má sì gúnni lójú àtòrè báyìí òun náà láti ń lọ. Ni wọ́n sọ pé kí ìjọba àpapọ̀ ẹ sọ fún àwọn ọmọ ogun kọ́ tẹ̀ ṣe kúrò ńbẹ̀ ná, bàbá lọ sí mi bóyá ìbínú wọn ó sì mọ̀ ọ̀rọ̀. Ó ń bọ̀, ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́. Ìjọba àpapọ̀ ti wo ohun táwọn fẹ́ ṣe lórí bí wọ́n ṣe ń jí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ gbé. Ẹ mọ̀ wípé ẹni tó jìn sí ará iwájú tó jìn sí kòtò, ó kọ́ àwọn tó ń bọ̀, ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni o. Nínú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kaduna, ẹ jẹ́ ká máa yọ̀ báyìí o. Tẹ́ bá ń gbọ́ òkú ewu ẹ ajá tó rí ilé ẹ̀kọ́ tó bọ̀ tí ó sì fẹ́ jẹ́wọ́ ẹ̀, ó jẹ́ ká máa kí ikú ewu náà ni o. Àwọn 147 nínú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n jí gbé lọ lọ́jọ́ kìíní àná, òun náà ni wọ́n máa ti rí gbà padà ní ìpínlẹ̀ Kaduna báyìí o, táwọn kan tún sì wà nínú àkọlù wọn. Ìjọba àpapọ̀ làwọn tí wọ́n ń wò pé tọ́ ò irú nǹkan báyìí ó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ sí ni. Ìjọba àpapọ̀ wọ́n wò pé àwọn yóò ṣe ìdásílẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó máa máa ṣọ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ jákèjádò ìpínlẹ̀ 36 eléyìí tí a ní ní orílẹ̀-èdè wa Nàìjíríà àti olúùlú ilẹ̀ wa, ìyẹn ìlú Àbújá, láti lè máa ṣe ìdáàbòbò àwọn akẹ́kọ̀ọ́.
Ọ̀rọ̀ yìí ló ń jẹyọ jáde láti ọwọ́ ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ogun ẹ̀ṣọ́ aláàbò àbáraẹnilàbòlú yẹn NSCDC, Ahmed Abọ́dúnrìn, níbi tó ti ń ṣiṣọ́ lójú rẹ̀, níbi tó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ajé Monday ní olú iléeṣẹ́ wọn eléyìí tó wà nílùú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti sọ pé wọ́n ti ṣe ìdólà ẹ̀mí àwọn ọmọ 147 akẹ́kọ̀ọ́ yìí eléyìí tí wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Lia eléyìí tí ó jẹ́ ti ìjọba àti ti ilé ẹ̀kọ́ girama kan tó wà ní agbègbè Kuringa níjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna eléyìí tí wọ́n ṣe ìkọlù sí o. Eléyìí níbi láàrin ìpínlẹ̀ ọ̀hún sí ìpínlẹ̀ Zamfara òní wọ́n sọ pé wọ́n ti dóòlà ẹ̀mí àwọn ọmọ náà. Eléyìí náà ló ń jẹyọ jáde láyìn ìgbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ń gba ìròyìn ayọ̀ náà, tó sì ń kí àwọn ọmọ náà kú oríire gbà ló sì rọ̀ wọ́n láti kó àwọn tí wọ́n kù náà láti kó wọn padà wá. Tá a bá sì gbàgbé wípé àwọn igba 313 ní àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà ni wọ́n jí gbé lọ, ìyẹn 287 ni wọ́n jí gbé lọ, tí wọ́n sì ti rí 137 gbà nínú àwọn tí wọ́n jí gbé lọ yìí ní ọjọ́ 7 oṣù kẹta ọdún 2024. Òun náà ni ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ ọ̀hún, gómìnà Kaduna, ìyẹn gómìnà Uba Sani, nínú ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún náà ni ó sọ wípé lóòótọ́ ni wọ́n ti gba àwọn 137 ọ̀hún náà, tí wọ́n sì ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn. K'Ẹlẹ́dùmarè ó ṣàánú wa ní orílẹ̀-èdè yìí. Àwọn tí wọ́n sì ti kó náà àti wọn kú oríire. Àwọn tó kù ń bẹ̀, kí àwọn ọmọ ogun kó dákun kí wọ́n dábọ̀. Kò ní sún wọn, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ wọ́n. Gbogbo àwọn ọmọ ogun pátápátá, àjọ NSCDC, Civil Defence, akínyìn o, ẹ kú iṣẹ́ ribiribi. Kódà àtìgbà tí wọ́n ti gbébọn lé wọn lọ́wọ́, àtọ́nú tó ti gbébọn lé wọn lọ́wọ́ pé kí wọ́n máa ṣọ́ ọ̀pá epo, àtìgbà náà ni wọ́n ti ń ṣiṣẹ́ gidigidi, ribiribi méje àti yàyà mẹ́fà. Adúpẹ́ adúpẹ́ pé òkun lọ́wọ́ yín, agbóṣùbàkà fún yín. Àti ní ìpínlẹ̀ Delta náà, lẹ́kùn Niger Delta, ẹ jẹ́ ká rọ àwọn ọmọ ológun tó wà ń bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa ṣe díẹ̀ díẹ̀. Mo wá ń wo bí àwọn agbègbè ọ̀hún náà yóò ṣe pa lọ́lọ́ bẹ́ẹ̀ ni pé kò séèyàn ní inú ìlú náà, nítorí wọ́n á bẹ̀rù àti jáde. Bọ́kùnrin bá jáde, wọ́n á ràn, nítorí bígbà tí àwọn kékeré ta máa ń gbọ́ pé wọ́n kóyàn mọ́ rúgà, wọ́n kóyàn mọ́ rúgà rúgà, irú nǹkan báyìí náà ni wọ́n padà ṣẹlẹ̀. Àwọn obìnrin wọn sì rí àkà lọ́sẹ̀ tó kọjá wípé wọ́n wà nínú igbó, pé wọ́n ti lò bí ọjọ́ mélòó kan nínú igbó láìjà àti láìmú, tẹ́lù sí ìgbà wọn àti jáde wá. Ìkan nínú àwọn àgbààgbà bẹ̀ náà ló ń gba ìjọba àpapọ̀ lámọ̀ràn báyìí pé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n pàṣẹ fún ọmọ ogun pé kí wọ́n tẹ̀sí kúrò bẹ́ẹ̀ náà, kálàáfíà kó lè jọba ní agbègbè yìí. Ọlọ́run sì ràn wá lọ́wọ́. Peter Obi sì rèé o, ó gba Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn pé ẹ jẹ́ kí gbogbo wa padà sóko, ká lọ máa roko, ká lọ máa ṣiṣẹ́ àgbẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí tá a máa náǹfààní láti mú wá fún yín lówùúrọ̀ níyì òun náà nìyẹn. Títí dọ̀là tá a tún máa pàdé, èmi tí yín tòótọ́, Olúṣọlá Olómi Ọgbọ́n ló ń dágbére pé ó dàbọ̀, ọ̀sẹ̀ yá sàn wá o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.